Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
I thank you, Lord. I thank you. I thank you, Lord Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty.
Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ọba tó bá lọ bá lọ ọba, sára rẹ̀ rèé. Ọba tó bá lọ bá lọ ọba, sára rẹ̀ rèé.
Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ọba tó gbàjọba lẹ̀ ọba, sára rẹ̀ rèé. Ọba tó gbàjọba lẹ̀ ọba, sára rẹ̀ rèé.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty.
Ọba, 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 ọba títí ayé.
Ọba.
Ọba, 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 ọba títí ayé.
Ọba.
Ọba lórí ayé.
Lórí ayé.
Ọba lórí ayé àtọ̀run.
Lórí ayé àtọ̀run. Mojúbà rẹ o, àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, òkè lẹ́yìn onígbàgbọ́ wá bá wa ṣe.
Èmi yóò máa yọ̀ ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣáà máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga o. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yọ̀ ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣáà máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Gbọpẹ́, gbọpẹ́, gbọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù, gbọpẹ́ tá a mú wá.
Gbọpẹ́, gbọpẹ́, gbọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù, gbọpẹ́ tá a mú wá.
Gbọpẹ́, gbọpẹ́, gbọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù, gbọpẹ́ tá a mú wá.
Gbọpẹ́, gbọpẹ́, gbọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù, gbọpẹ́ tá a mú wá.
Èmi, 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 èmi yóò yìn ọ́ o Bàbá. Èmi, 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 èmi yóò yìn ọ́ o Bàbá. Mo rẹ́kọ̀ọ́ bàbá, mo rẹ́kọ̀ọ́ ọmọ, mo rẹ́ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yóò yìn ọ́ o Bàbá.
Èmi, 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 èmi yóò yìn ọ́ o Bàbá. Èmi, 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 èmi yóò yìn ọ́ o Bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yóò yìn ọ́ o Bàbá.
Aládé ògo, aládé ògo, aládé ògo, aládé ògo. Ó jókòó ké báyìí ògo, aládé ògo máa wọlé. Ó jókòó kárí ògo, aládé ògo máa wọlé.
Aládé ògo, oh, aládé ògo. Aládé ògo, oh, aládé ògo. Ó gbé ògo kárí ògo, aládé ògo máa wọlé. Ó gbé ògo kárí ògo, aládé ògo máa wọlé.
Òní mi sọ̀rọ̀, ẹ ṣé o, àná mi sọ̀rọ̀, ẹ ṣé o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo, ẹ ṣé o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣé o.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, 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 àná mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọ̀sẹ̀ tuntun mìíràn, èyí tí o tún mú mi lò lọ nínú àánú àti agbára rẹ, nínú oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ wa dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún oore ọ̀fẹ́ àtàánú rẹ tí mo rí gbà, ipa agbára àti àṣẹ rẹ, èyí tó tún fi mú mi tẹ̀síwájú nínú ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn, èyí tí a tún wà nínú rẹ̀. Ògo ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ní forúkọ rẹ, Ọlọ́run ayérayé àjùlọ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn ní gbogbo ọ̀nà. Mo gbé orúkọ rẹ ga, mo fi àtòwé forúkọ rẹ, mo gbé orúkọ rẹ ga, mo ṣe ọ̀nà bá àwọn ọba. Ìwọ Ọlọ́run àjù, ìwọ Ọlọ́run àtóbi jùlọ, ìwọ Ọlọ́run àtìlẹ́ tí kì í tì ní lójú. Ògo ní forúkọ rẹ fún ìjẹ́rìí agbára rẹ nígbà gbogbo nínú ayé mi, nínú ìdílé mi, nínú ọ̀nà mi, nínú ìrìnàjò gbogbo. Bàbá ọmọ, ṣé o fún ìjẹ́rìí agbára ní àárín wa ní òrèdóre, ìtòkú wọn tó ti bẹ̀rẹ̀ láti mọ tẹ̀síwájú pẹ̀lú wa nípa agbára àti àṣẹ rẹ. Ògo ló yẹ orúkọ rẹ, Bàbá, ògo ló yẹ orúkọ rẹ, Ọmọ, ògo ló yẹ orúkọ rẹ, Mímọ́ ayérayé. Bàbá, ọpẹ́ àti ìyìn. A gba àdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run ọ̀gá ògo, a gbé ọ ga gba ọpẹ́, a gbé ọ ga gba ìyìn, a gbé ọ ga gba ọpẹ́, a gbé ọ ga gba ìyìn. Ní gbogbo ọ̀nà ògo ni forúkọ rẹ, ní gbogbo ọ̀nà ìyìn ni forúkọ rẹ. Ẹrù jẹjẹ bàbá, ní ti ayé àìnípẹ̀kun láwọn ọmọ yìí, a máa tẹ̀síwájú máa jẹ́rìí agbára rẹ. Àánú la bèrè fún bàbá, ṣàánú fún wa. Ọ̀yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá, sọ wá di mímọ́, kún wa fún agbára rẹ, kún wa fún ẹ̀mí mímọ́ rẹ, wá máa tọ́ wa, wá máa kọ́ wa, kó sì máa darí ayé wa. Bá a ti bẹ̀rẹ̀ nínú àjọṣe tuntun mìíràn tí wọ́n sì bẹ̀rẹ̀ pẹ̀lú wa nípa oore ọ̀fẹ́ tó fún aláfẹ́ láti lè wà níwájú rẹ, Olúwa àti àwa tí wọ́n àti tí wọ́n ń gbọ́ wa tí wọ́n Ọlọ́run ẹlẹ́dàá, ọ̀yá ìran rere ẹnìkan wa pátápátá, ọ̀yá kó bẹ̀rẹ̀. Ògo tuntun ayọ̀, ọ̀yá nínú ayé kan kó bẹ̀rẹ̀ sí ní farahàn. Kí gbogbo ògo sì máa jẹ́ tiwọ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń tẹ̀síwájú nínú ìrìn àjò wa pẹ̀lú Ọlọ́run nínú ọ̀sẹ̀ tuntun mìíràn èyí tí a tún mú ní àti àná. À ń kà nínú ìwé Ẹ́kísódù orí 12. A ka ẹsẹ̀ 29 dé 33, ìyẹn 29 dé 28, 33. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Amen. Ó sì ṣe láàrin ọ̀gànjọ́
Ó sì ṣe láàrin ọ̀gànjọ́.
ni Olúwa pa gbogbo àwọn àkọ́bí ní ilẹ̀ Egypt.
Ni Olúwa pa gbogbo àwọn àkọ́bí ní ilẹ̀ Egypt.
Láti àkọ́bí Fáráò lọ.
Láti àkọ́bí Fáráò lọ.
Tí ó jókòó lórí ìtẹ́.
Tí ó jókòó lórí ìtẹ́.
Títí ó fi dé àkọ́bí ẹrú.
Títí ó fi dé àkọ́bí ẹrú.
Tí ó wà ní túbú.
Tó wà ní túbú.
Àti gbogbo àkọ́bí ẹran ọ̀sìn.
Àti gbogbo àkọ́bí ẹran ọ̀sìn.
Fáráò sì dìde ní òru.
Fáráò sì dìde ní òru.
Òun àti gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀.
Òun àti gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀.
Àti àwọn ará Egypt.
Àti àwọn ará Egypt.
Igbe ńlá sì ta ní Egypt.
Igbe ńlá sì ta ní Egypt.
Nítorí tí kò sí ilé kan tí ènìyàn kan kò kú.
Nítorí tí kò sí ilé kan tí ènìyàn kan kò kú.
Ó sì pe Mósè òun Árónì ní òru.
Ó sì pe Mósè òun Árónì ní òru.
Ó sì wí pé, ẹ dìde,
Ó sì wí pé,
Ẹ dìde.
Kí ẹ jáde lọ kúrò láàrin àwọn ènìyàn mi.
Kí ẹ jáde kúrò láàrin àwọn ènìyàn mi.
Àti ẹ̀yin àti àwọn ọmọ Ísírẹ́lì.
Àti ẹ̀yin àti àwọn ọmọ Ísírẹ́lì.
Kí ẹ sì lọ sin Olúwa bí ẹ ti wí.
Kí ẹ sì lọ sin Olúwa bí ẹ ti wí.
Ẹ sì mú àgbò yín àti ọ̀wọ́ ẹran yín.
Kí ẹ sì mú àgbò yín àti ọ̀wọ́ ẹran yín.
Bí ẹ ti wí.
Bí ẹ ti wí.
Kí ẹ sì máa lọ.
Kí ẹ sì máa lọ.
Kí ẹ sì súre fún wa. Kí ẹ sì súre fún mi pẹ̀lú.
Kí ẹ sì súre fún mi pẹ̀lú.
Àwọn ará Egypt sì rọ àwọn èèyàn náà.
Àwọn ará Egypt sì rọ àwọn ènìyàn náà.
Kí wọn kí ó lè rán wọn jáde lọ kúrò.
Kí wọn kí ó lè rán wọn jáde lọ kúrò.
Ní ilẹ̀ náà kánkán.
Ní ilẹ̀ náà kánkán.
Nítorí tí wọ́n wí pé,
Nítorí tí wọ́n wí pé,
gbogbo wa di òkú.
Gbogbo wa di òkú.
Amen. Tá a bá farabalẹ̀ fi ọkàn bá àwọn ìṣe Bíbélì lọ, ó gùn dáadáa, ibi tó ti bọ̀ jìnnà, ibi tí ó sì ń lọ láti lọ, ibi tí ẹ ti parí sí náà sì tún ṣe kíni, ó jìnnà. Ṣùgbọ́n a mú ní ráńpẹ́ ní ọ̀wọ́ ibi tí ó ṣe kókó tí Ọlọ́run fẹ́ kí a bára wa, ká ti gbọ́ ohùn rẹ̀ àti ká ti mọ̀ kí lóhun tó fi bá wa sọ. Àkọ́kọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin òun náà ni a rí wípé Olúwa la ilẹ̀ Egypt kọjá láàrin ọ̀gànjọ́ òru. Ó sì pa gbogbo tí ń jẹ́ àkọ́bí nílẹ̀ Egypt láì kù ẹnì, láì kù ọ̀kan àbí láì dá ẹnì kankan sí nínú gbogbo tí ń jẹ́ àkọ́bí, àkọ́bí pátápátá, àti ti ènìyàn àti ti ẹranko, bẹ̀rẹ̀ láti orí ẹni tó jẹ́ ọba ní ilẹ̀ Egypt tí ń pàṣẹ fún gbogbo ènìyàn, títí tó fi kan ẹni tó jẹ́ ẹlẹ́wọ̀n ará Egypt. Gbogbo tó jẹ́ àkọ́bí pátápátápátá, àti ti èèyàn àti ti ẹranko, tí ẹ mọ́ àwọn ohun ọ̀gbìn gangan, gbogbo ìtọ́jú àkọ́bí, gbogbo ẹ̀ lọ́lọ́run sí kíni, ó pa, kò dá kankan sí ní òru ẹyọ kan péré. Gbogbo ilẹ̀ Egypt wá kún fún ẹkún, Nítorí pé kò sí inú ilé kan tí kò ti gbé sí ikú àkọ́bí. Èyí wá mú kí Fáráò àti gbogbo àwọn ènìyàn rẹ̀ kí wọ́n ránṣẹ́ sí Mósè àti Árónì wípé ẹ máa lọ àti ẹ̀yin àti gbogbo àwọn ará Ísírẹ́lì. Ẹ máa lọ àti ẹ̀yin àti gbogbo ohun ọ̀sìn yín pátápátá àti gbogbo tí ń ṣe titi yín láì kù ẹyọ kan péré. Tẹ́ ẹ bá wá ń lọ o, ẹ má gbàgbé láti súre fún mi, ẹ má gbàgbé láti súre fún wa. Ó wá ní ẹ lọ, ẹ lọ sin Ọlọ́run yín gẹ́gẹ́ bí ẹ ṣe wí, nítorí pé kíni gbogbo wọn ti di òkú tán. Kí ló fà tí gbólé yìí fi ṣẹlẹ̀? Àkọ́kọ́, a rí wípé ilẹ̀ Egypt làwọn ọmọ Ísírẹ́lì wà tí a ti kó wọn lóko ẹrú. Oko ẹrú tá a wá kó wọn, àkókò wa tó tọ́lọ́run gbọ́ igbe wọn láti mú wọn kúrò lóko ẹrú. Wọ́n ké pe Ọlọ́run, Ọlọ́run á fẹ́ mú wọn kúrò lóko ẹrú, ṣùgbọ́n Fáráò àti gbogbo àwọn ènìyàn rẹ̀ wọ́n kọ̀ láti fi àwọn ọmọ Ísírẹ́lì lọ láti lọ́ mọ gbé ìgbé ayé òmìnira wọn. Èyí ló mú kí Ọlọ́run kó lu gbogbo àwọn àkọ́bí pa. Ṣùgbọ́n kó tó di pé ó débi àwọn àkọ́bí tó lù pa tí Fáráò fi fi wọ́n lẹ̀ ní túláàsì ní tipá tìkúùkù láti lọ, àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ náà tọ́lọ́run ti fi hàn gẹ́gẹ́ bí àmì jẹ́ pé Ọlọ́run gangan ló mọ̀ọ́mọ̀ ṣe ọkọ̀ Fáráò láti jẹ́ pé kó má ṣe gbà lẹ́rọ̀ láti lè fìyà jẹ dáadáa. Number one. Number two, láti lè fi títóbi rẹ̀ hàn àwọn ènìyàn rẹ̀ kí wọ́n lè mọ̀ wípé àní òun nìkan ni Ọlọ́run alágbára, ẹni tó tó gbani, ẹni tó tó lani. Òun nìkan lẹni tí ń pa tẹ́nìkan ò lè jí, òun lẹnìkan tí ń gbanilà, òun lẹnìkan ṣoṣo tó sì tún fi ni sínú wàhálà àti ìdààmú tí kò sí ẹnikẹ́ni kan tó sì lè yẹ ní ọwọ́ wò. Ètò túmọ̀ sí wípé àrà tó bá wù ló fi ohun gbogbo dá tí kò sí ẹnìkankan tó lè sọ wípé bó ló ṣe jẹ́ àti pé kí ló tó fi ṣe irú kan báyìí. Bẹ́ẹ̀ nìkan bá ti wà tó bá ti lè béèrè wípé kí ló tó fi rí bẹ́ẹ̀, ṣùgbọ́n kò sẹ́ni tó lè dá lẹ́bi nítorí pé ó ṣe eléyìí, nítorí pé kí ni ó jẹ́ Ọlọ́run alágbára àti aláṣẹ lórí ohun gbogbo tó sì ní ẹ̀tọ́ àti àre nínú gbogbo, àti wípé ó tún jẹ́ Ọlọ́run tó jẹ́ pé kì í jẹ̀bi ẹnì kankan, nítorí pé gbogbo nǹkan tí wọ́n ṣe, èmọ́ ṣe lọ́nà tí ó gbà fi rọ ènìyàn lọ, tó sì gbà fi mú àlàáfíà wọnú ayé ẹnì kọ̀ọ̀kan ni. Èyí ló mú kí Ọlọ́run fi títóbi àtagbára hàn láti pé kí àwọn ènìyàn rẹ̀ kí wọ́n lè mọ irú èèyàn tí òun Ọlọ́run jẹ́, kí wọ́n lè mọ irú èèyàn tí irú ẹni tí ó wà pẹ̀lú wọn àti ẹni tí ó ń tẹnumọ́ wípé kí ni ẹ má ṣe yà síbòmíì, ìyẹn sọ́tún àbí sósì láti tọ̀ Ọlọ́run mìíràn lọ, àfi èmi nìkan ṣoṣo. Ìdí tọ́lọ́run fi ṣe gbogbo àwọn iṣẹ́ àmì, àwọn iṣẹ́ àrà, àwọn iṣẹ́ ìyanu wọ̀nyí láti fi títóbi àti àjùlọ rẹ̀ hàn wípé lẹ́yìn òun kò sí alágbára kankan mọ́, kò sí olùgbàlà kankan mọ́, kò sí olùrànlọ́wọ́ kankan mọ́, kò sí alátìlẹ́yìn kankan mọ́, kò sí onídàájọ́ kankan mọ́ lẹ́yìn òun Ọlọ́run. So nínú àwọn ẹsẹ̀ Bíbélì, ara àwọn àkan àkọ́kọ́ tó yẹ ká mọ̀ nìyí wípé lẹ́yìn Ọlọ́run kò sí ẹnì kankan tó lè gbani, tó lè lani, tó lè ṣeni lógo, tó lè dáni láre, tó lè múni bọ́ nínú gbogbo tí ń ṣe wà láti dààmú àfọwọ́n nìkan. Kò sí agbára kankan níbi kankan. Tó fún ìdí èyí, akámọ̀dídà àti dára wa láàmú láti mọ̀ sọ wípé kí ni mò ń wá ìrànlọ́wọ́ lọ síbi kan, mò ń wá agbára lọ síbi kankan, mò ń wá àtìlẹ́yìn lọ síbi kankan, mò ń wá ojú rere àbí ìran àánú lọ síbi kankan. Ọ̀dọ̀ Ọlọ́run ni gbogbo ẹ̀ wà, kò sí lọ́dọ̀ ẹnì kankan. Iná lọ́fà tí ọ̀pọ̀ ìmọ̀ fi mọ́ sọ fún èèyàn lọ́pọ̀lọpọ̀ gbà wípé kí ni má máa fi ìrètí rẹ̀ sínú ènìyàn, wọ́n sì máa fi ìgbẹ́kẹ̀lé rẹ̀ sínú ènìyàn, wọ́n sì máa fi ìgbàgbọ́ rẹ̀ sínú ènìyàn, wọ́n sì máa retí wípé ènìyàn yóò tán ìṣòro rẹ̀ àbí ènìyàn yóò gbàlà. Ṣùgbọ́n máa retí ohun gbogbo láti ọ̀dọ̀ ta ni o? Ọlọ́run. Tó bá ti ń retí ohun gbogbo láti ọ̀dọ̀ Ọlọ́run, ó rí wípé Ọlọ́run fúnra rẹ̀ yóò dìde ìrànlọ́wọ́ fún ọ. Lóòótọ́ ènìyàn ni ó lò, ṣùgbọ́n ẹni tí yóò lò yẹn, òun ló mọ ẹni tí ń ṣe, ìwọ ò lè mọ ohun tóun. So ohun tí ọkàn nídìí ni wípé láti mọ rán Ọlọ́run létí wípé Ọlọ́run dìde fún ìrànlọ́wọ́ mi, ẹni tó fẹ́ lò fún ìrànlọ́wọ́ mi láti ṣe báyìí, láti ṣe báyìí, láti ṣàwọn báyìí, nǹkan báyìí tí tó bá wò láti sọ, láti sọ fún, láti tó bá ẹnìkan tó fẹ́ yẹn, láti sọ fún wípé ẹni yẹn jẹ́ ká tètè pàdé ara wa, tètè mú ẹni yẹn tọ̀ mí wá, tètè mú ẹni yẹn kàn mí lára. Gẹ́gẹ́ bí ara tá a mọ̀ ń gbà wípé kí ni ohun tó ṣẹlẹ̀ tí èmi àti olóore àtàláàánú àti olùrànlọ́wọ́ mi tá fi pàdé. Ọ̀yá àìtá àwọn olóore àtàláàánú àti olùrànlọ́wọ́ àtàlátìlẹ́yìn fún mi láti bí wọ́n fi sí, wọ́n fi rántí mi sí rere, wọ́n fi sí ìwé ìrántí kan mi kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Irú bó jẹ́ ká mọ gbàdúrà nìyẹn. Kì í ṣe pé àmọ́ fojú sẹ́nìkan wípé lágbájá báyìí, tàmọ̀dù báyìí, ẹni làkàṣègbè báyìí, ọ̀yá kò gbọ́dọ̀ má ràn mí lọ́wọ́. No, tí ẹ bá sọ lọ́lọ́run fẹ́ lò, kò lè ràn lọ́wọ́. So nítorí pé Ọlọ́run nìkan ṣoṣo, òun nìkan ló olùrànlọ́wọ́ tòótọ́ àti olùgbanilà ní tòótọ́ àti alátìlẹ́yìn ní tòótọ́ pẹ̀lú. Amen.
So ẹ jẹ́ ká wá bọ́ síbi àwọn ẹsẹ̀ Bíbélì tá a kà yìí nígbà tá a ti gbọ́ àwọn ìdí tí Ọlọ́run fi ṣe àwọn iṣẹ́ agbára, iṣẹ́ àmì, iṣẹ́ ìyanu wọ̀nyí láti fi hàn àwọn ènìyàn rẹ̀ wípé kí ni òun nìkan ṣoṣo ló tó láti gbà wọ́n, wọ́n gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé ohunkóhun mìíràn lẹ́yìn ohun tó pé kò ságbára kankan níbo mìíràn. Kí ló wá dé tó fi pa àwọn àkọ́bí? Nítorí wípé kí ni ó fẹ́ kí àwọn ará Egypt, Fáráò, kí wọ́n fi àwọn ọmọ Ísírẹ́lì lọ́rùn sílẹ̀ láti lọ, kí wọ́n sì má wẹ̀yìn wọn mọ́. Ṣùgbọ́n Fáráò wọ́n jẹ́ alágídí, àwọn ará Egypt wọ́n jẹ́ alágídí jẹ́ pé wọn kì í gbọ́, wọn kì í gbà, wọ́n sì jẹ́ ẹnìkan tó jẹ́ wípé kí ni wọn ò ṣetán láti fi ẹnikẹ́ni sílẹ̀ láti bọ́ ní owó lọ́wọ́ ogun ẹrú, gẹ́gẹ́ bí àwọn ogun ègún àti májẹ̀mú ìran àti àwọn ọ̀tá tí ó ń dojúkọ ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ègún ìran, májẹ̀mú ìran, ọ̀tá, wọn ò ṣetán láti fi ẹnikẹ́ni sílẹ̀ láti bọ́ nínú wàhálà àti ìdààmú. Wọn ò ṣetán láti fi ẹnikẹ́ni sílẹ̀ láti rógòlò láyé. Amen. Ẹ̀yà dìde. Wọn ò ṣetán láti fi ẹnikẹ́ni sílẹ̀ láti rógòlò láyé. Wọn ò ṣetán láti yọ̀ǹda ìṣerere fún ẹnikẹ́ni lábẹ́ bó ti wù kó rí. Ènìyàn ni ò ní gbà tí ó ṣe kíni, tí ó yarí mọ́ Ọlọ́run lọ́wọ́, tí ó ké pe Ọlọ́run láti mú kí Ọlọ́run kó gba òun pátápátá kúrò lọ́wọ́ wọn, gẹ́gẹ́ bó ti gba àwọn ará Ísírẹ́lì pátápátá kúrò lọ́wọ́ àwọn bẹ́ẹ̀ ti pé àwọn ará Egypt. Tẹ́ bá tún kíyèsí àdúrà kan bẹ tí mo máa ń sọ nígbà tí mo máa ń lé lọ́pọ̀lọpọ̀ gbà wípé kíni, Olúwa, pa àwọn tó jẹ́ ọ̀tá mi run. Kí ni ohun tí ọ̀nà ọlọ́gbà fi kọlù wọn tí èmi ò fi ríre mi gbà, tí wọ́n fi jáwọ́ lọ́rọ̀ mi? Olúwa, kọlù wọn àti àwọn àti gbogbo agbára wọn. Àwọn èèyàn máa ń rí gẹ́gẹ́ bí àdúrà tí ò dáa. Òun náà nìyí. Á rí wípé Ọlọ́run wo ibi tí ó lágbára jù láti fi wọlé sí àwọn ará Egypt lára, nítorí pé kí ni, kí ó lè jọ̀wọ́ àwọn ọmọ Ísírẹ́lì lọ láti lọ lo ògo wọn, láti lọ ṣe rere. Àwọn ogun ọ̀tá, àwọn ogun ègún àti anilára yọ lẹ́nu ayé ènìyàn, wọn yìí gbà lẹ́rọ̀, èèyàn náà ni ò ní gbà lẹ́rọ̀ fún wọn. Bí àwọn ṣe pé àwọn ní kìgbọ́kìgbà, ìwọ náà jẹ́ kó di mímọ̀ wípé kìgbọ́kìgbà nìwọ náà láti gba ògo rẹ padà. Ìwọ kì í ṣe kìgbọ́kìgbà láti mú tẹlẹlẹ́ni mọ́ títí ẹ àbí láti bà tẹnìkan jẹ́, ṣùgbọ́n kìgbọ́kìgbà láti jẹ́ pé kẹ́nìkan kó jẹ tiẹ̀ máa yé ní ọ̀rọ̀ títí ẹ. So fún ìdí èyí, o gbọ́dọ̀ múra kó sì yarí mọ́ wọn lọ́wọ́ gẹ́gẹ́ bí Mósè àti Árónì ṣe yarí mọ́ Fáráò lọ́wọ́ wípé òun ò ní jẹ́ kí wọ́n kó lọ. Kó tó dé bí báyìí, a rí wípé lákòókò kan nígbà tí Fáráò sọ pé òun faramọ́ láti jẹ́ pé kí wọ́n lọ, ẹ mọ̀ kí ni tó sọ? Ó ní gbogbo wọn ò ní lọ, àwọn kan lọ, àwọn kò dúró. Mósè yarí pé kò sí tọ́jọ́, gbogbo wọn làwọn ti kíni o, làwọn lọ. Mo pè tọ́lọ̀ fẹ́ bá wà tó bá dijọ́ mi, á padà sí àárín yẹn. Ṣùgbọ́n lónìí, ohun tá a fẹ́ ká mọ̀ ni wípé kíni tọ́lọ́run fẹ́ kó yé wa, òun náà ni wípé kíni Ọlọ́run kọlu gbogbo tí ń jákọ̀bí àwọn ará Egypt láti mú kí àwọn Ísírẹ́lì kí wọ́n lè bọ́ lóko ẹrú pẹ̀lú gbogbo agbára tọ́lọ́run fi jọ́ Ọlọ́run. Ó sì rí pa àwọn Ísírẹ́lì kúrò lóko ẹrú. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tọ́lọ́run kọlu àwọn ará Egypt tán? Ẹ gbọ́ àwọn nǹkan tí Fáráò ṣe. Fáráò sì dìde ní òru, òun àti gbogbo èèyàn rẹ̀, àwọn ìránṣẹ́ rẹ̀ àti àwọn ará Egypt. Igbe ńlá ta ní Egypt, nítorí tí kò sí ilé kan tí ènìyàn kan kò kú. Ó sì pe Mósè òun Árónì ní òru, ó sì wí pé, ẹ dìde, kí ẹ jáde lọ kúrò láàrin wa, láàrin àwọn ènìyàn mi, àti ẹ̀yin àti àwọn ọmọ Ísírẹ́lì. Ẹ gbọ́, àti ẹ̀yin àti àwọn ọmọ Ísírẹ́lì, kí ẹ sì lọ sin Olúwa bí ẹ ti wí. Ẹ sì mú àgbò yín àti ọ̀wọ́ ẹran yín bí ẹ ti wí, kí ẹ sì máa lọ, kí ẹ sì súre fún mi pẹ̀lú. Àwọn ará Egypt sì rọ̀ wọ́n, wọ́n sì rọ àwọn ènìyàn náà kí wọn kí ó lè rán wọn lọ jáde lọ kúrò ní ilẹ̀ wọn kánkán kánkán. Yẹn ni pé ní kíákíá kí wọ́n ṣe kí ni, kí wọ́n jáde kúrò ní ilẹ̀ wọn. Now, ẹ ká wò, nígbà tó ní kí wọ́n jáde ní ilẹ̀ wọn, ó ní àti ẹ̀yin àtàwọn Ísírẹ́lì. Ẹni tó sọ pé kí àwọn ọkùnrin nìkan lọ, kí àwọn obìnrin àtàwọn ọmọdé kí wọ́n dúró àti ohun ọ̀sìn wọn. Nísìn, kí ló wí? Ó ní gbogbo nǹkan wọn pátápátá láì kù ẹyọ kan, kí gbogbo wọn sáà ti ṣe kí ni, kí wọ́n máa lọ, kí wọ́n sì kúrò nílẹ̀ Egypt, kí wọ́n má kù ẹnì kọ̀ọ̀kan lẹ́yìn. Èmi àti ẹ, Ọlọ́run ṣetán láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ wa padà, gẹ́gẹ́ bó ṣe gba gbogbo ẹ̀tọ́ àwọn ọmọ Ísírẹ́lì fún wọn. Ọlọ́run ṣetán láti gba ẹnìkọ̀ọ̀kan wa padà kúrò nínú Ogun amúnisìn, akónilẹ́rú, anilára, ayọnilẹ́nu, gẹ́gẹ́ bó ṣe ṣe pẹ̀lú àwọn kiri bẹ́ẹ̀ tí pé àwọn ará Egypt tó sì gba àwọn ọmọ Ísírẹ́lì padà. Ṣùgbọ́n kìrìkẹ́ ti bẹ ni wípé kí ni a gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí Mósè àti Árónì ṣe ṣe. Kí ló fún Mósè àti Árónì láti borí bẹ́ẹ̀ tí pé Fáráò àti gbogbo ogun wọn? Kò sí nǹkan méjì tó fà, ohun kan ṣoṣo náà ni. Kí ni nǹkan náà? Mósè àti Árónì wọ́n gbà láti máa ṣe gbogbo nínú ìdarí àti ìtọ́ni Ọlọ́run. Wọ́n ń ṣe ohun gbogbo nínú bẹ́ẹ̀ tí pé ìfinimọ̀nà Ọlọ́run. Kì í ṣe nípa agbára àti ọgbọ́n ìmọ̀ àtòyè wọn ti ń ṣe ohunkóhun kan. Ohun tọ́lọ́run bá ní kí wọ́n ṣe, òun náà ni wọ́n ṣe kí ni wọ́n ń ṣe. Àwọn ìgbésẹ̀ tọ́lọ́run bá ní kí wọ́n gbé, òun náà ni wọ́n ṣe kí ni, òun ni wọ́n ń gbé. So fún ìdí èyí, èmi àti ẹ, nígbà tọ́lọ́run bá sọ fún ọ wípé kó gbé ìgbésẹ̀ kan, mọ̀ wípé kí ni àwọn ìgbésẹ̀ tó lè ran ayé rẹ lọ́wọ́ láti dìde, láti bọ́ nínú ogun, nínú wàhálà ni Ọlọ́run ní kó gbé. Tó bá ti wá kọ̀ láti gbé àwọn ìgbésẹ̀ wọ̀nyí, ó rí wípé kò ṣeé ṣe fún ọ láti bọ́ nínú ogun àbí láti bọ́ nínú wàhálà. Kò ṣeé ṣe fún ọ láti jẹ́ pé kí ọwọ́ rẹ kó tẹ nǹkan tí ò le. Ṣé o fẹ́ kọ́wọ́ rẹ kó tẹ nǹkan tí ò le? O fẹ́ bọ́ lọ́wọ́ gbogbo tí ń jẹ́ ègún, ogun àti gbogbo tí ń ṣe májẹ̀mú ìran, gbogbo tí ń ṣe ọ̀tá àti ayẹlẹ́nu àti aninilára. O gbọ́dọ̀ jẹ́ kí etí rẹ kó ṣí sílẹ̀ láti máa gbọ́ ohun tí ń ṣe tìfẹ́ Ọlọ́run. O gbọ́dọ̀ jẹ́ni tí ó gbà láti máa rìn àti láti máa ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Ìyẹn ni pé o gbọ́dọ̀ jẹ́ni tó wà nínú ìdarí, ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run. Tó bá ti ní ṣe léyìí, ó rí wípé kí ni, ní ọwọ́ kan, láì mú ìnira dání, láì mú wàhálà kankan dání, láì tẹ̀, láì gbẹ̀rẹ̀ tìjú, ó bọ́ lọ́wọ́ gbogbo tí ń jẹ́ ègún àti gbogbo tí ń jẹ́ májẹ̀mú ìran, gbogbo tí ń jẹ́ ọ̀tá, ayọlẹ́nu àti anilára, afungunjá ní ayé ẹni. Èyí tó fogun ja ayé rẹ, tó fi ń ja iṣẹ́ rẹ, tó fi ń ja ọ̀nà rẹ, tó fi ń ja ilé ìwé rẹ. Ṣùgbọ́n tí o bá ti gba ìdarí àti ìtọ́ni Ọlọ́run, tẹ́ pé ọ̀tọ̀ ni tọ́lọ́run sọ pé kó ṣe, ọ̀tọ̀ ni tó ṣe, mọ̀ wípé yóò ṣòro, yóò sì nira fún ọ. Wàá pẹ́ nínú ogun ju tá ń dálẹ̀ lọ. A rí i pé èyí fún Mósè àti Árónì ní àǹfààní láti lè borí Fáráò, láti má lè pàdánù ẹyọ ẹnìkan lára àwọn ọmọ Egypt, ara àwọn ọmọ Ísírẹ́lì àti ohunkóhun tí wọ́n ní. Ṣùgbọ́n dípò bẹ́ẹ̀, wọ́n tún kórè ní, wọ́n tún gba nǹkan àwọn ará Egypt mọ́ títí wọn. Wọ́n ti lọ láì kó ohunkóhun kan. Fáráò àti gbogbo àwọn ará Egypt, wọ́n yọ̀ǹda wọn láti lọ pátápátá láì kó ohunkóhun kan. Èmi àti ẹ náà, so tá a bá gbà láti mọ ṣe gbogbo nínú ìdarí àti ìtọ́ni Ọlọ́run, a ó rí wípé kí ni, kò sí ibì kan tí ó kù sí tí ọ̀tá ti lè sọ pé òun ò ní yọ̀ǹda wa. Gbogbo ọ̀nà pátápátá ni ó sì kí ni, yóò yọ̀ǹda ayé rẹ̀. Gbogbo ọ̀nà pátápátá ni yóò yọwọ́ kò ní ọ̀rọ̀ mi láì jẹ́ pé sọ kí n máa lọ sin Ọlọ́run mi jẹ́jẹ́. Ètò tún dàbí rẹ̀ ni wípé gbogbo tó wá jẹ́ ẹ̀tọ́ rẹ, gbogbo tó jẹ́ ẹ̀tọ́ mi, gbogbo tó jẹ́ ẹ̀tọ́ ènìyàn tó wà lọ́wọ́ wọn ní kálukú gba tiẹ̀ pátápátá láì kù ẹyọ kan. Kódà kì í ṣe pé ó tún gba tiẹ̀ ní, kì í ṣe kó gba àwọn ẹ̀tọ́ rẹ̀ sí bẹ́ẹ̀ nìkan, ó tún kó àwọn ẹ̀tọ́ mìíràn tí kì í ṣe ti tiẹ̀ gẹ́gẹ́, ó tún kó mọ́ àwọn tiẹ̀ tí kò sì já sí ẹ̀ṣẹ̀. Ìtìrí wípé kí ni, àwọn ìran rẹ̀ ìṣáájú tí ó ti lọ, ògo titi wọn ó gbà padà mọ́ titi ẹ, tó sì fi mọ tẹ̀síwájú láti lọ mọ sin Ọlọ́run, láti lọ mọ yin Ọlọ́run, láti mọ gbé Ọlọ́run ga àti láti mọ sọ nípa títóbi rẹ̀. Nítorí àkókò wa, ibi láti gbé dánu dúró ni. Tó bá tún dọ̀la, ó ṣeé ṣe ká tún padà sí orí rẹ̀ àbí ká tún padà sórí ẹsẹ̀ orí mìíràn. So ṣùgbọ́n ohun tí ó ṣe kókó tí mo fẹ́ ká mọ̀ ni wípé kí ni, Ọlọ́run ṣetán láti gbà ọ́, Ọlọ́run ṣetán láti gbà mí pátápátá láì kù síbi kankan. Ọlọ́run ṣetán láti gba gbogbo ìkólọ rẹ padà pátápátá, ògo rẹ, ògo ìran rẹ, èyí tó ti bọ́ sọ lójú tó ti pé ni, Ọlọ́run ṣetán láti dá gbogbo rẹ padà fún ọ. Ṣùgbọ́n ìwọ náà ṣetán láti ṣe kíni, láti mọ ṣe gbogbo nínú ìdarí, ìtọ́ni àti ìkọ́ni àti ìfinimọ̀nà Ọlọ́run. Ìwọ náà ṣetán láti mọ ṣe gbogbo nínú ìfẹ́ àti òtítọ́ àti òdodo Ọlọ́run. Ṣetán láti mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí ó ṣe tọ́ àti gẹ́gẹ́ bí ó ṣe yẹ níwájú Ọlọ́run. A rí pé tó bá ti ń ṣe léyìí, tí mò ń ṣe léyìí, kò sí àní-àní tàbí ṣùgbọ́n, kò tún sí ogun àti ègún kan tó tún ní pátágbára lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo tí ń ṣe ògo wa ó di gbígbà padà, kálukú ó gbà tiẹ̀ padà. Màá gbà tèmi padà láì kù síbi kankan. Màá tún gbà gan, màá tún gbà lé. Ìwọ náà gbà tiẹ̀, ó tún gbà lé. Yẹn ni pé títa àwọn ìran tó ti lọ tí wọn ò rí lò, wàá lè gba gbogbo ẹ̀ mọ́ títí ẹ. Ayé ló sì mọ dùn bí oyin, ó sì mọ jẹ gbádùn ní gbogbo ọ̀nà. So fún ìdí èyí, nítorí pé mo nígbàgbọ́ àti dá lójú pé ọ̀rọ̀ yìí ọ, O ṣetán pẹ̀lú láti bọ́ nínú ogun. Ìtó túmọ̀ sí wípé kí ni, tí gbogbo ọkàn, tí gbogbo ayé rẹ, ó bẹ̀rẹ̀ sí tẹ̀lé ìlànà àti tọ́ni àti ìkọ́ni Ọlọ́run láti lè bọ́ nínú gbogbo tí ń jẹ́ ègún àti ogun ayé rẹ, àti láti lè di òmìnira, láti dẹni tó rógo lò tó sì ń ṣe rere. Ní báyìí, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ó ṣé fún àánú àti oore ọ̀fẹ́ tí mo rí gbà láti lè gbọ́ nípa àṣírí ọ̀nà àbáyọ kúrò nínú ogun àti ìṣòro ayé mi. Àdúrà ọpẹ́ rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé fún àánú àti oore ọ̀fẹ́ tí mo rí gbà láti lè gbọ́ ohùn rẹ, láti lè gbọ́ nípa ẹ̀kọ́ rẹ, láti lè mọ̀ nípa ọ̀nà àṣírí láti bọ́ pátápátá kúrò lọ́wọ́ gbogbo tí ń jẹ́ ogun, ègún àti májẹ̀mú rẹ pátápátá, àti gbogbo tí ń jẹ́ àní àwọn ayọnilẹ́nu, àwọn ọ̀tá, àwọn ìkà ènìyàn. Ọlọ́run ògo, ọmọ ṣé o. Ọlọ́run ìyìn, ọmọ ṣé o. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo gbórúkọ rẹ ga, mo ṣe ọlọ́ba àwọn ọba, ẹrù jẹjẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí wípé gẹ́gẹ́ bó ṣe gba àwọn ọmọ Ísírẹ́lì pátápátá láì kù síbi kankan kúrò lọ́wọ́ ogun oko ẹrú ti ará Egypt, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìwọ náà ti dìde láti gba ayé mi là pátápátá láti sísìn lọ kúrò lọ́wọ́ gbogbo tí ń ṣe ogun ẹrú amúnisìn yẹn, àwọn ègún àti májẹ̀mú ìran àti tàwọn ọ̀tá tí wọ́n ń ṣe ìdíwọ́ àtìdènà fún mi láti lè fọ̀ nínú ògo. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ. Èyí fún dídìde tí wọ́n dìde nítorí ọ̀rọ̀ ayé mi, àyè láti jà fún mi àti láti gbà mí pátápátá àríkò lọ gbogbo tí ń ṣogun oko ẹrú amúnisìn, àwọn ọ̀tá, àwọn ìkà ènìyàn, àwọn ègún ìdílé àti ègún ìran àti gbogbo ṣiṣẹ́ májẹ̀mú ìdílé, Olúwa, àti májẹ̀mú ìran gbogbo. Ọlọ́run, gẹ́gẹ́ bó ṣe gbà àwọn ọmọ Ísírẹ́lì kúrò lọ́wọ́ ogun ẹrú amúnisìn àní ogun oko ẹrú ilẹ̀ Egypt, mo sọ wípé o ṣé. Ológo jùlọ, mo sọ wípé o ṣé. Atóbi jù, mo sọ wípé o ṣé. Ọlọ́run jìnlẹ̀ fẹ́ gba gbogbo ògo. Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Èyí fún dìde tí wọ́n dìde àní láti gbà mí pátápátá, àní tèmi àti gbogbo tí ń ṣe tèmi kó lọ gbogbo tí ń ṣogun ẹ̀kọ́ ẹrú ni, ogun amúnisìn, ti ègún, ti májẹ̀mú ìran, ti àwọn ọ̀tá, tàwọn ènìyàn, tàwọn èèyàn búburú gbogbo. Àìjẹ́ sọ mí di òmìnira pátápátá láti mọ fọ̀ nínú ògo, láti mọ orúkọ, láti mọ ṣe rere nípa agbára àti àṣẹ rẹ. Ògo ló yẹ forúkọ rẹ, Bàbá mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo yìn ọ́, mo gbórúkọ rẹ ga fún ọwọ́ agbára rẹ èyí tó fi ń dábìrì ayọ̀ rere nínú ayé mi, pàápàá jùlọ látọ̀tún fún ọwọ́ agbára tó tún ti nà jáde láti ṣe ọ̀sẹ̀ yìí ní ọ̀sẹ̀ bùkún, ọ̀sẹ̀ ìgbéga, ọ̀sẹ̀ ògo fún mi ní gbogbo ọ̀nà. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà rẹ rà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dúpẹ́ fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ èyí tó ṣòun ńlá ohun ògo ni, èyí tí wọ́n tó ti nà jáde àyè láti fi mú mi ṣe rere nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, láti fi ṣe mí ní ògo nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, láti fi gbé mi ga nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, láti ṣe ọ̀sẹ̀ ní ọ̀sẹ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ire, ìbùkún àti ìgbéga fún mi, àyè láti mú mi tayọ pátápátá. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Ayérayé Bàbá, àní fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára tí wọ́n tún ti nà jáde, àyè láti mọ gbé mi ga ní ọ̀tun ju àwọn ọjọ́ yòókù lọ, àní láti mọ rí ògo lò ju àwọn ọjọ́ yòókù lọ, Bàbá, láti sọ ayé mi di ayé àrà rere ju àwọn ọjọ́ yòókù lọ, bàbá, láti mú kí gbogbo tí ń jẹ́ ire kó bẹ̀rẹ̀ sí wọ́n tẹ̀ mí wá, kó sì mọ tẹ̀mí lọ́wọ́ nípa agbára àṣẹ lọ́nà gbogbo ní gbogbo níbi gbogbo. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Atóbi jù Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú àti oore ọ̀fẹ́ òun ni mo béèrè fún, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún o. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi kò ní ẹnì kankan bí kò ṣe ìwọ, èmi kò sì ní ìgbẹ́kẹ̀lé bí kò ṣe kan bí kò ṣe ìwọ. Bàbá, àwáwí kan kò sí fún mi. Àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún o. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jù, Bàbá, dárí gbogbo àìṣedéédé mi jì mí. Àdárí gbogbo ìrékọjá mi jì mí. Ẹ yá sọ mi di mímọ́ nínú rẹ. Ẹ yá sọ mi di alágbára nínú rẹ. Ẹ yá sọ mi di mímọ́ nínú rẹ. Ẹ yá sọ mi di alágbára nínú rẹ. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Bàbá. Ẹ yá kó sọ mi di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Bàbá. Ẹ yá kó sọ mi di mímọ́. Nínú àánú àti oore ọ̀fẹ́, Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, ẹ̀jẹ̀ Jésù Kristi, fi pa gbogbo tí ń ṣe àṣedédé mi rẹ́ àti àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́ nínú àánú àti oore-ọ̀fẹ́ tó ga jùlọ. Ẹ̀jẹ̀ Jésù Kristi, fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́ nínú àánú àti oore-ọ̀fẹ́ tó ga jùlọ. Ẹ̀jẹ̀ Jésù Kristi, fi dá mi láre ní gbogbo ọ̀nà nínú àánú àti oore-ọ̀fẹ́ tó ga jùlọ, nítorí pé ìṣeun ìfẹ́ rẹ̀ ó wà, ó sì dúró títí láéláé. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, ó àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún ọ. Ó yá, fi ẹ̀jẹ̀ Jésù Kristi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ó yá, fi ẹ̀jẹ̀ Jésù Kristi nu gbogbo tí ń ṣe ìrékọjá àti ẹ̀ṣẹ̀ àṣedéédé mi nù. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún Bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ. Ó yá, àní fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́, fi wẹ̀ mí mọ́, ó yá, fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Ayérayé Ọlọ́run ọ̀gá ògo, ó yá, fi dá mi láre ní gbogbo ọ̀nà. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, fi ṣe mí lógo. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi, fi pa gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ àti àṣedéédé mi nù pátápátá. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, fi wẹ̀ mí mọ́, kó sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, nínú àánú àti oore fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ó yá, fi ṣe tèmi ní àṣepé nípa agbára àti àṣẹ ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Káwọ́ méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ó fi lè máa rìn nínú ìdarí, nínú ìtọ́ni àti nínú ìkọ́ni rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi. Gbọ́ mi, Mósè àti Árónì, wọ́n rìn nínú ìdarí àti ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run ni wọ́n fi ṣẹ́gun Fáráò àti gbogbo ilẹ̀ Egypt. Wọ́n fi ní àǹfààní àti kó àwọn ọmọ Ísírẹ́lì jáde láì kù ohunkóhun kan sẹ́yìn. Wọ́n fi ní àǹfààní àti lè gba gbogbo tí ń jẹ́ nǹkan tí wọ́n fẹ́ lọ́wọ́ àwọn ará Egypt láti lè kó jáde kúrò nílẹ̀ Egypt gẹ́gẹ́ bí èrè wọn àti gbogbo àwọn ìmúnisìn tí wọ́n ti mú wọn sìn yẹn, owó iṣẹ́ wọn. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi yóò fi lè máa gbé ìgbé ayé mi nínú ìdarí, ìtọ́ni àti ìkọ́ni rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, láti lè borí gbogbo tí jẹ́ ègún àti májẹ̀mú ọ̀ràn àti ọ̀tá àti àwọn ẹni gbogbo pápátá. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lódidi. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára. Àní láti máa rìn nínú ìdarí, ìtọ́ni, ìkọ́ni àti ìfinimọ̀nà rẹ, nínú ìfẹ́ rẹ, láti borí gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ọ̀ràn, láti borí gbogbo tí ń jẹ́ ọ̀tá, àwọn ìkà, àwọn èèyàn búburú ni àti gbogbo agbára wọn pátápátá. Ọlọ́run ayérayé Bàbá, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́. Ó yá, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún Bàbá. Ó yá, gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún Ẹlẹ́dàá. Ó yá, gbé wọ̀ mí lódidi. Atóbi jù Bàbá, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Ó yá, kún mi fún agbára rẹ. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Ó yá, kún mi fún agbára rẹ. Àní láti lè gbé, láti lè máa rìn nínú ìfẹ́ rẹ, láti máa ṣe gbogbo nínú ìdarí, ìtọ́ni àti ìkọ́ni àti ìfinimọ̀nà rẹ. Àní láti borí gbogbo tí ń jẹ́ ègún, láti borí gbogbo tí ń jẹ́ májẹ̀mú ọ̀ràn, láti borí gbogbo tí ń jẹ́ ègún ọ̀ràn, láti borí gbogbo tí ń jẹ́ àní ogun àwọn ìkà ènìyàn, àwọn ọ̀tá, àwọn ẹni bí ẹni búburú gbogbo àti gbogbo agbára wọn. Àní láti lè bọ́, láti lè ṣẹ́gun wọn pátápátá láì kù síbi kankan. Ọlọ́run ayérayé Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. À ń lọ nígbà kejì. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa rìn nínú ìdarí, tí mo fi máa rìn nínú ìtọ́ni àti nínú ìkọ́ni rẹ̀, àní láti ṣẹ́gun pátápátá gbogbo àwọn ọ̀tá, láti ṣẹ́gun pátápátá gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ọ̀ràn, àní láti gba gbogbo tí ń ṣe ìkólọ mi padà láì kù síbi kankan, láì kù ẹyọ kan lẹ́yìn. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà? Bàbá, gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lódidi. Àní láti máa rìn nínú ìdarí, nínú ìtọ́ni, nínú ìkọ́ni, nínú ìfinimọ̀nà rẹ ní gbogbo ọjọ́ ayé mi, láti ṣẹ́gun gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ọ̀ràn pátápátá gbogbo, láti ṣẹ́gun gbogbo tí ń jẹ́ ọ̀tá àti àwọn agbára àwọn ẹni búburú pátá gbogbo, àní láti máa lékè, láti máa run wọn, láti máa tẹ̀ wọ́n pa ní gbogbo ìgbà, láti gba gbogbo tí ń ṣe ìkólọ àti ire mi padà Kó lọ́wọ́ wọn. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, bàbá. Ó yá, gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ lójijì. Àní mo fẹ́ mọ̀ kó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi mọ rìn nínú darí ìtọ́ni, ìkọ́ni àti ìfinimọ̀nà rẹ, láti borí gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú rẹ pápátá, láti borí gbogbo tí ń jẹ́ ogun àwọn ọ̀tá, àwọn ìkà, àwọn ẹni pípa gbogbo, àyè láti gba gbogbo tí ń jẹ́ ìkólọ àti gbogbo tí ń ṣe ìkólọ ayé mi àti ayé mi àti ògo mi pátápátá láì kó ẹyọ kan lẹ́yìn. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí àti agbára ni mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹta. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ègún àti májẹ̀mú ìran àti àwọn ọ̀tá, àwọn ìka ènìyàn, àwọn ẹni ibi ni, èyí tí wọ́n mú mi sìn lóko ẹrú tó gẹ́. Amen. Èyí tí ègún àti májẹ̀mú ìran, àwọn ọ̀tá, àwọn ìka, àwọn èèyàn búburú ènìyàn ni, èyí tí wọ́n mú mi sìn lóko ẹrú ó tó gẹ́. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti mọ ṣe gbogbo nínú ìdarí ìtọ́ni rẹ, láti lè bọ́ kò lóko ẹrú wọn, láti lè bọ́ lọ́wọ́ wọn pátá, láti lè ṣẹ́gun wọn, láti lè borí wọn, láti lè run wọn run, èyí tí mi ó sì bọ́ pátápátá kúrò lọ́wọ́ ìmúnisìn wọn, tí sì gba gbogbo ìkólọ àti ẹ̀tọ́ mi padà. Olúwa gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára àní mo béèrè fún, ya gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Ọlọ́run ayé ni mo béèrè, ya gbé wọ̀ mí lójijì, èyí tí èmi ò fi lè bọ́ pátá lọ́wọ́ gbogbo tí ṣe ogun ègún àti májẹ̀mú rẹ gbogbo, èyí tí mo fi lè bọ́ lọ́wọ́ gbogbo tí ṣe ogun ọ̀tá, àwọn ìka ènìyàn, àwọn amúnisìn, èyí tí wọ́n mú mi sí ọjọ́ tó pẹ́ yẹn. Bàbá, ya gbé wọ̀ mí lójijì. Olúwa, àìní èyí tí wọ́n mú mi sìn tó gẹ́ o, èyí tí wọ́n mú mi sìn tó gẹ́ o, èyí tí wọ́n mú mi sìn lóko ẹrú tó gẹ́ o, èyí ègún ìran, èyí májẹ̀mú ìran, èyí gbogbo tí ń ṣe ọ̀tá, àwọn ìka, àwọn ẹni búburú, àwọn ẹni ibi èèyàn gbogbo ni. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, iná ẹ̀mí mímọ́ àti agbára bàbá, gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi mọ oṣù gbogbo nínú ìdarí àti ìtọ́ni rẹ, nínú ìkọ́ni rẹ, àyè láti lè ṣẹ́gun wọn pátápátá, àyè láti lè borí wọn pátápátá, àyè láti lè run wọn pátápátá, láti gba gbogbo ẹ̀tọ́ mi àti ire mi àti ìkólọ mi àti ògo mi pátápátá kó lọ́wọ́ wọn, àyè láì kó ẹyọ kan. Bàbá, ya kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lójijì orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Nígbà tí Mósè àti Árónì tí wọ́n ṣẹ́gun Fáráò àti gbogbo ilẹ̀ Egypt, nípa wípé Ọlọ́run pa gbogbo àwọn àkọ́bí wọn, àwọn ará àwọn Mósè àti Árónì wọn padà lọ bá Fáráò mọ̀ wípé kí ni, jẹ́ ká lọ. Fáráò gangan àti gbogbo àwọn ìránṣẹ́ Fáráò àti gbogbo àwọn aráàlú, àwọn ni wọ́n ń bẹ̀ wọ́n wípé ẹ wá máa lọ, ẹ á máa lọ, àti ẹ̀yin gbogbo nǹkan tí ń ṣe titi yín, ẹ á máa lọ. Kódà nǹkan tẹ́ bá tún fẹ́ gan tí èsì ti gan tẹ́ bá fẹ́ gbà lọ́wọ́ wa, ẹ wá gbà, ẹ sá ti máa lọ, ẹ kó gbogbo tó bá wù yín, kẹ́ sá ṣe kí ni, kẹ́ sá ti máa lọ. Káwọ́ méjèèjì sókè. Ẹlẹ́ẹ̀kẹrin nìyí. Ọlọ́run kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ wípé ní tipá tìkúùkù, gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìran, gbogbo tí ń jẹ́ àwọn alágbára, àwọn àkùkọ gàgàrà ilé wa, àní gbogbo àwọn ọ̀tá, àwọn ìka ènìyàn, fúnrara wọn ni wọ́n jà wọlé yẹn ara mi ní tipá tìkúùkù pẹ̀lú ẹ̀bẹ̀, wọ́n dá gbogbo ẹ̀kọ́ àti ìkólọ mi padà fún mi láì kú ẹyọ kan. Wọ́n dá gbogbo ògo mi padà fún mi láì kú ẹyọ kan. Bàbá, kún mi fún lẹ́gbàá àtàgbára èyí tí yóò fi wá sí ìmúṣẹ bẹ́ẹ̀. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lójijì. Àní kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí yóò mú kí gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìran, èyí tí ń jẹ́ gbogbo ọ̀tá àtàwọn ẹnìkan, àwọn ẹni búburú, àwọn amúnisìn ni, àwọn adánidúró sójú kan náà ni, àwọn fúnra wọn tẹ̀bẹ̀tẹ̀bẹ̀, àní wọ́n jáwọ́ lọ́rọ̀ mi, àní tẹ̀bẹ̀tẹ̀bẹ̀ wọ́n dá gbogbo ìkólọ àti ire ayé mi àti ẹ̀tọ́ mi àti ògo mi padà fún mi, àní pẹ̀lú ẹ̀bẹ̀ àti ẹ̀kún ńlá, àní wọ́n dá gbogbo tí ń ṣe ìpín mi àti ire mi àti ògo mi àti ẹ̀tọ́ mi padà fún mi.
Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe, èyí tí èmi ó fi borí gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú àti ọ̀tá àtàwọn ìkà yẹn borí gbogbo tó bẹ́ẹ̀ débi pé àní pẹ̀lú ẹ̀bẹ̀, àní pẹ̀lú ẹkún, àní wọ́n fi máa bẹ̀ mí, àní láti jáwọ́ lọ́rọ̀ mi, àní láti dá gbogbo ìkólọ àti ire mi padà fún mi tí kò ní kó ẹyọ kan sí wọn lọ́wọ́. Bàbá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń lọ nígbà karùn-ún, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè kó gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ mi, ìran ire mi, ògo tó ti nù nínú ìran mi, èyí tí mi fi lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi padà tẹ̀lé-tẹ̀lé kó lọ́wọ́ gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú náà, kó lọ gbogbo tí ń jẹ́ ọ̀tá àti amúnisìn, àwọn adánidúró sójú kan náà láì kù síbi kankan. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi lè kọlu gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú rẹ pátápátá, èyí tí mo fi lè kọlu gbogbo tí ń jẹ́ ọ̀tá àtàwọn agbára òkùnkùn pátápátá gbogbo, èyí tí mo fi lè borí wọn pátápátá ní gbogbo ọ̀nà, tí mo sì kó gbogbo ẹ̀tọ́ mi àti ire padà. Olúwa gbé wọ̀ mí padà. Tí mo kó gbogbo ògo mi àti ire mi padà kó lọ́wọ́ wọn, yá gbé wọ̀ mí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi lè gba gbogbo ìkólọ mi pátápátá láì kù ẹyọ kan, èyí tí mo fi lè rí gbogbo ìpín mi, ẹ̀tọ́ mi, ire ayé mi, ògo mi, àní ìṣeré mi kó pátápátá, àìkú lọ́wọ́ àwọn ẹni bí adigun, àwọn ìka ènìyàn, ègún àti májẹ̀mú láì kù ẹyọ kan. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ. Ẹ̀yẹ kún mi fún ẹ̀mí àtagbára rẹ. Àti Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àtagbára láti kó gbogbo ẹ̀tọ́ mi padà, láti gba gbogbo ẹ̀tọ́ mi padà, àní ògo tó ti nù nínú ìran mi, àní ògo tó ti nù nínú ìran mi, agbára àti iná ẹ̀mí àtàṣe láti gbà padà láì kù ẹyọ kan, àìkú lọ gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìran, àìkú lọ gbogbo tí ń jẹ́ ọ̀tá àtàwọn kàní àtàwọn adájọ́ àwọn amúnisìn. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè wọ ilẹ̀ ìlérí, ilẹ̀ ìmúṣẹ ògo mi lọ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi lè wọ ilẹ̀ ìmúṣẹ ògo mi lọ, èyí tí ẹnikẹ́ni ò ní nípa àtagbára láti dá mi dúró mọ́, láti máa ṣe rere, láti máa fọ̀ nínú ògo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi wọ ilẹ̀ ìmúṣẹ ìlérí ògo mi lọ, èyí tí ẹnikẹ́ni ò tún nípa àtagbára láti dá mi dúró àbí láti yọ mi lẹ́nu mọ́. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀ ṣe, èyí tí mo fi wọ ilẹ̀ ìmúṣẹ ìlérí ògo mi lọ, èyí tí mo fi wọ ilẹ̀ ìmúṣẹ ìlérí ògo mi lọ, èyí tí yóò ṣe ẹnikẹ́ni tí ó tún ní pàtàgbára àti dá mi dúró mọ́, àì láti mọ fọ̀ nínú ògo, èyí tí yóò ṣe ẹnikẹ́ni láti mọ jí mi lọ́wọ́ àbí láti takò mí mọ́, àti mọ fọ̀ nínú ògo, láti mọ ní àṣeyọrí ohun rere gbogbo, àì láti mọ gbogbo rẹ̀ láti ṣe. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára dà, Bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Tí gbogbo ọ̀nà tó bá fi, Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ ṣe, Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà keje. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìjọ yẹ pé níbi gbogbo nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, bẹ̀rẹ̀ láti òní lọ, gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí kórè wá fún mi. Èmi gẹ́gẹ́ fúnra mi màá mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá Ọlọ́run Ẹ̀mí Mímọ́, ó iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ látòkè wá, ó yá gbé wọ̀ mí lódidi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́yìn látòrí tẹ̀mí mímọ́ wá, èyí tí ó jẹ́ wípé àní gbogbo ènìyàn, ohun gbogbo tí wọ́n Ọlọ́run ẹ̀dá pátá, àní wọ́n bẹ̀rẹ̀ sí kó oore wá fún mi, àní wọ́n bẹ̀rẹ̀ sí kó ìbùkún àti ìgbéga àti ṣe rere wá àti ìtọ̀ wá fún mi, àní láti mọ kó ìgbéga wá fún mi, láti mọ gbé mi ró. Bàbá, ìjẹ́ pé ní gbogbo ọ̀nà àní mi mọ̀ ní àṣírí ayọ̀ sì mọ̀ ṣe rere. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Èyí tẹ̀mí mímọ́ àti agbára rẹ gbogbo ìfẹ́ gbé wọ̀ mí lódidi, èyí tí mi fi mọ ní àṣírí ayọ̀ ohun rere gbogbo, èyí tí mi fi mọ ṣàṣeyọrí ohun rere gbogbo, èyí tí gbogbo ń ṣiṣẹ́ ọwọ́ rẹ pápátá, àní ní mẹ́rin àgbẹ̀rẹ̀ ayé, àní wọ́n fi mọ kóore wá fún mi, àní láti àkókò rẹ láti sin lọ. Bàbá, iná ẹ̀mí àtàgbára gbé wọ̀ mí, iná ẹ̀mí àtàgbára gbé wọ̀ mí. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ tí í ṣe ọ̀sẹ̀ tuntun mìíràn. Bàbá, ọ̀yá, ògo tó tayọ ògo ní kó wá ṣe ògo mi. Oore ọ̀fẹ́ àtàánú rẹ tó ga ni mo béèrè fún. Wá ṣe ògo mi ní ògo tó tayọ gbogbo ògo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ lọ, Bàbá Ọlọ́run Ẹ̀mí Mímọ́, ó yá, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga tó tayọ tó lẹ́gbẹ́ tó nídìí wọn tó pé ìṣeun àti àánú rẹ wà ọdún títí ẹlẹ́, wá ṣe ògo mi ní ògo tó tayọ gbogbo ògo. Olúwa, àní ògo mi ṣe Bàbá, àní wá ṣe ní ògo tó tayọ gbogbo ògo. Ọlọ́run á mú tàn ju gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Nínú àánú àti oore ọ̀fẹ́ yá mú ògo mi tàn, àní ṣe ní ògo tó tayọ gbogbo ògo. Ọ̀sẹ̀ tuntun mẹ́ta tuntun mo yẹ Olúwa Bàbá àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, ó yá mú ṣe ògo mi ní ògo tó tayọ gbogbo ògo. Nítorí pé ìṣeun ìfẹ́ àti àánú rẹ wà ó sì dúró títí láéláé. Bàbá ọmọ Ẹ̀mí Mímọ́, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, Bàbá, nítorí pé o ṣeun tó pàdé rẹ, Bàbá, mú ògo mi tàn, àní kó sì tayọ, àní ju gbogbo ògo lọ nípa agbára àti àṣẹ rẹ bí ọjọ́ òní ṣe mọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, Ọlọ́run, rántí pé a ti kọ́ wípé ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. A sì kọ́ wípé ìwọ yóò ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé. Nawọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ tó ń ṣohun ńlá, ohun ìyanu ni. Ọ̀yá, bẹ̀rẹ̀ iṣẹ́ àrà rere ayọ̀ ìyanu ńlá nínú ayé mi ní ọ̀tun ju tàwọn ọjọ́ yòókù lọ, tàwọn ọ̀sẹ̀ tó kọjá lọ nínú ọ̀sẹ̀ àti àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá ọmọ Ẹ̀mí Mímọ́, ó akọ́ sí nínú ìwé mímọ́ wípé ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ tá a fi pè ọ́ lọ. Bẹ́ẹ̀ ni àní a sì fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́ pẹ̀lú wípé ìwọ yóò ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé, tìrẹ ní gbogbo ògo àti ẹ̀yìn. Èyí tí mo ṣe ké ní òwúrọ̀ yìí, àní bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ lọ o, Bàbá, ọwọ́ ọ̀tún wa agbára rẹ, èyí tó ń ṣohun ńlá ni, ọwọ́ ọ̀tún wa agbára rẹ ni, èyí tó lágbára ni, ọwọ́ ọ̀tún wa agbára rẹ ni, èyí tó ń gbé tó gbé ga ní orúkọ Jésù Kristi. Ó yá fi ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé, ó yá fi gbé mi ló fi gbé mi ga, àní nípa agbára rẹ, nípa ọwọ́ ọ̀tún wa agbára rẹ, ó yá ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé. Ó yá ire ayọ̀ gbogbo, ó yá kó bẹ̀rẹ̀ sí ṣe tèmi, àní ògo mi kó bẹ̀rẹ̀ sí ní bóyọ ní gbogbo ọ̀nà, ó yá bẹ̀rẹ̀ sí gbé mi ga. Ọwọ́ ọ̀tún wa agbára, ó yá bẹ̀rẹ̀ sí fi dábì àrọ̀ rere nínú ayé mi, ó yá fi bẹ̀rẹ̀ sí fi ayé mi dára rere ayọ̀, ó yá fi bẹ̀rẹ̀ fi iṣẹ́ mi dára rere ayọ̀ ní gbogbo ọ̀nà, ó yá ara rere ayọ̀, ó yá bẹ̀rẹ̀ sí fi ayé mi dá pẹ̀lú ọwọ́ ọ̀tún wa agbára rẹ tí ò lè gbé tí ò lóde wọn yẹn. Bàbá, ó yá bẹ̀rẹ̀ sí fi ayé mi dábì àrọ̀ rere, ó yá bẹ̀rẹ̀ sí fi ayé mi dára rere, ó yá bẹ̀rẹ̀ sí mú ògo mi fún ọ níbi gíga. Àní orúkọ Jésù Kristi, mo béèrè fún ọwọ́ ọ̀tún agbára rẹ bí ìlọ́jọ́ ní ṣe mọ́ ọ. Ó yá tí ń ṣiṣẹ́ àrà, tí ń ṣiṣẹ́ àrà, tí ń ṣiṣẹ́ ìyanu, tí ń ṣe ohun ńlá, ó yá bẹ̀rẹ̀ sí fi ayé mi dára rere ayọ̀, ó yá bẹ̀rẹ̀ fi ayé mi dára ohun rere ìyanu ńlá lórí kí wáyé mi kó sì mọ fún tògótògó nípa agbára àti àṣẹ rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, ẹ̀jẹ̀ Jésù dá mi láre nípa àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run. Gbogbo tó jẹ́ ẹ̀tọ́ mi, gbogbo tó jẹ́ ire mi, gbogbo tó jẹ́ ògo mi, mo gbà padà. Ẹ kó lé mi lọ́wọ́ tèlétèlé. Gbogbo tó jẹ́ ẹ̀tọ́ mi, gbogbo tó jẹ́ ire mi, gbogbo tó jẹ́ ògo mi, mo gbà padà. Ẹ kó lé mi lọ́wọ́ tèlétèlé. Ìfẹ́ mọ́wọ́ ẹni tó wà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, Ẹ̀jẹ̀ Jésù Kristi, nípa oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run alààyè, mo jẹ́ ẹni ìdáláre pátápátá nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìdálẹ́bi kankan kò ṣe fún mi mọ́. Èyí mo ṣe pa ní àṣẹ bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, mo gba gbogbo ṣíṣe ẹ̀tọ́ mi, ire ayé mi, ògo mi àti ìgbéga mi, àṣeyọrí mi, mo gbà padà. Àní kúrò ní ọwọ́ ẹnikẹ́ni yóò kó orúkọ wa, àní mo gbà padà tẹ̀lé-tẹ̀lé. Ó yá, ẹ dá padà fún mi. Èmi ò fẹ́ mọ ibi tó wà, ìfẹ́ mọ ẹni tó wà, ìfẹ́ mọ ẹni tí ń ṣe yẹn ọkàn mi. Àní mo gba gbogbo ẹ̀tọ́ mi padà, mo gba gbogbo tí ṣe ire mi padà, mo gba gbogbo tí ṣe ògo mi padà, mo gba òmìnira mi padà, àní mo gba ìgbéga àti àṣeyọrí mi padà, mo gba gbogbo tí ṣe ìran rere mi padà ní orúkọ Jésù Kristi. Ó yá, àní dá padà fún mi tèrètèrè, ètò pé mi ò ṣìnú ìdálẹ́bi mọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi ó ti dá mi láre, oore ọ̀fẹ́ ti Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ ó ti dá mi láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Èmi ò ṣìnú ìdálẹ́bi mọ́, mo gba gbogbo tí ṣe ẹ̀tọ́ mi àti ire mi àti ayọ̀ mi àti ìgbéga mi àti ìran rere mi gbogbo pátápátá. Àní mo lè ṣàṣeyọrí àrùn náà ti lọ. Ó yá, ẹ dá gbogbo ẹ̀tọ́ mi padà bí ìrọ̀jọ́ ní ṣe mọ́. Ó yá, ẹ dá gbogbo ẹ̀tọ́ mi àti ògo àti ire mi àti ìran rere mi padà fún mi padà. Ẹ dá gbogbo ògo padà láì kù síbi kan. Mi ò fẹ́, kò sí kan tó kàn mí pẹ̀lú ẹni tó wà ní ìkáwọ́ rẹ̀, kò sí kan tó mi ibi tó kọ́ kẹ́ kó ọmọ sí. Àní mo gbà padà. Ó yá, ẹ dá padà fún mi tẹ̀lé ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, alátìlẹ́yìn fún mi láti sọ mí di ògo ńlá, ògo ńlá, ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́, láti mú gbogbo ìran rere mi wá sí ìmúṣẹ, láti mú mi ṣàṣírí ayọ̀ ohun rere gbogbo èyí tí mo ń ṣe àbí tí mo ń gbèrò lọ́kàn. Ó yá, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, tẹ́ fi sí ìwé ìrántí kàn mí, àyìn tẹ́ fi kàn mí lára láti wá mú gbogbo ọ̀rọ̀ wá sí ìmúṣẹ ní ayé mi. Ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn fún mi láti sọ mi di ògo ńlá, láti sọ mi di ògo ńlá, láti sọ mi di ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́, àní láti mọ ní àṣírí ayọ̀ àti àṣeyege lórí gbogbo tí ń ṣe ìran rere mi gbogbo, lórí gbogbo tí ìdáwọ́lé mi, àní láti sọ mi di ògo ńlá tẹnikẹ́ni ò lè dojú, tẹnikẹ́ni ò lè dojú kọ lé pé yóò borí. Ó yá, ìṣẹ̀lẹ̀ ló máa ṣẹlẹ̀, àní ohun ló máa ṣẹlẹ̀ tẹ́ fi sí ìwé ìrántí kàn mí, èyí tá fi pàdé ara wa, àbí tá fi ṣe kòǹgẹ́ ara wa, àbí tí fìtọ̀ mi àti fìtọ̀ mi wá ní orúkọ Jésù Kristi. Ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ó àní tí ẹ fi rántí mi sí rere, àní tí ẹ fi sí ìwé ìrántí kàn mí, èyí tá fi pàdé ara wa, àbí tẹ́ fi tọ̀ mí wá, àbí tẹ́ fi tọ̀ yín, ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní àkókò wọ̀nyí. Ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní àkókò wọ̀nyí. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí èmi àti ẹ̀dá fi jọ gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé, àní láti ṣe kòǹgẹ́ ara wa, ó yá, lórúkọ Jésù Kristi, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Èyí tẹ́ fi jíṣẹ́ ayọ̀ mi fún mi, àní tẹ́ fi di ògo ńlá, àní ògo ńlá tẹ́nìkan lè dojú kọ ní kún òbórí ẹ̀, tẹ́mi lè jẹ́ ní òkè tẹ́nìkan lè mú wálẹ̀, tí gbogbo rẹ̀ ní gbogbo ìfẹ́ sì mú ṣẹ, àti gbogbo àgbẹ̀ òfin ṣe ya, àní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, sí tán nísìn. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní gbogbo ẹ̀yin tẹ́ pé ní ọ̀tá ayọnilẹ́nu aninilára ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ pé ní kí ni o, ọ̀tá ayọnilára aninilára ayé mi, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe kọlu gbogbo àwọn àkọ́bí ilẹ̀ Egypt tó sì run gbogbo wọn run láì kù ẹyọ kan, àti àwọn àti ènìyàn àti ẹranko gbogbo àti gbogbo ìní wọn. Ó yá, àní ẹ gba ìkọlù Ọlọ́run, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ run dànù láì sí àánú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin ọ̀tá ayọnilẹ́nu aninilára afúngbìjà ní ayé mi, gbogbo ẹ̀yin ẹni bí ẹni búburú ní tẹ́ ń lo ohun àbí ọ̀rọ̀ àbí ohunkóhun yòókù kẹ́ lè máa lò láti máa fi dá ayé mi sójú kan náà. Àní lónìí olónìí, òpin dé bá yín, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe kọlu ará Egypt lórí gbogbo àwọn àkọ́bí wọn, àní tí ò sì kù ẹnì kankan, àti ènìyàn àti ẹranko, ní orúkọ Jésù Kristi, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ó yá, ẹ gba ìkọlù Ọlọ́run alààyè. Ọlọ́run kọlù yín sẹ́, ẹ gba ìkọlù Ọlọ́run alààyè, ẹ run dànù, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àní ẹ run dànù, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àní ẹ run dànù. Nítorí pé kìnìún ẹ̀jẹ̀ àti dá mi láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, èmi ò sì ní ìdálẹ́bi ẹnikẹ́ni mọ́. Ó yá, ní orúkọ Jésù Kristi, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ní ẹ run dànù, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ó yá, ẹ ṣòfò dànù, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ó yá, ẹ run dànù. Bẹ́ẹ̀ ni orúkọ yín padà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ló ní gbogbo ògo, ìwọ ló ní gbogbo ìyìn. Ó yá, máa gbògo lọ, kó sì máa gbà yín so títí láé àti láéláé, ju bó ṣe ń gbogbo àti lọ láti ilẹ̀ wa. Bẹ́ẹ̀ ni iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ wá túbọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀, wá túbọ̀ bá wa sọ, wá túbọ̀ máa gbóhùn rẹ ju bá ṣe ń gbóhùn rẹ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé, ìwọ Ọlọ́run ògo, ìwọ Ọlọ́run ìyìn, ìwọ Ọlọ́run kìkì ògo, kìkì agbára. Ọ̀yá, gba ògo lọ bó ṣe gba ògo lọ. Ìwọ nìkan ló ní gbogbo ògo àti ìyìn, ìwọ ni kìkì ògo rẹ pẹ̀lú ẹni tí ìfihàn fún ìgbé. Ọ̀yá, túnbọ̀ gba gbogbo ògo bó ṣe gba gbogbo ògo. Wàá túnbọ̀ gba gbogbo ìyìn bó ṣe gba gbogbo ìyìn. Wàá túnbọ̀ jẹ́rìí agbára ju bó ṣe jẹ́rìí agbára lọ. Ìwà láyà àti tóbi láti mọ̀ fi hàn bó ṣe fi hàn. Ọ̀yá, dá wa láre ju bó ṣe dá wa láre lọ. Àti àwọn àtẹ̀bà àti tí wọ́n gbọ́ àti wọ́n wà. Iná ẹ̀mí mímọ́ àti agbára wàá túnbọ̀ sọ̀kalẹ̀ ju bó ṣe sọ̀kalẹ̀. Wàá túnbọ̀ darí wa bó ṣe darí wa. Wàá túnbọ̀ máa gbọ́ ohùn rẹ, ọ̀rọ̀ rẹ bá ṣe ń gbọ́ lọ. Wàá túnbọ̀ fara hàn wá bó ṣe fara hàn wá. Wàá túnbọ̀ jẹ́rìí wa bó ṣe jẹ́rìí wa. Jẹ́ kí gbogbo ògo yìí kó túnbọ̀ jẹ́ tirẹ̀ bó ṣe jẹ́ tirẹ̀. Títí la ó mọ̀ yìn láti mọ gbórúkọ rẹ ga, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bàbá mi àtọlọ́run mi, fún mi ní ìrànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ o, fún mi ní ìrànwọ́ rẹ, ọba àwọn ọba, kí lè ro ká gbogbo ayé, atóbi jùlọ o, lọ́lá orúkọ rẹ. Bàbá tó mọyì ọmọ, bàbá mi àtọlọ́run mi, ìwọ ni kì í fọ̀rọ̀ mọ́ ṣeré o, fún mi ní ìrànwọ́ rẹ, ìrànlọ́wọ́ tó ga jùlọ, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo ògo ìyọlá ni fún orúkọ rẹ, a dá padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ lọ́ba tó dára tó ṣe bẹ̀bẹ̀ dùn ayé wa, fún gbogbo oore tó tún ṣe nínú ayé wa, fún ogun tó tún ṣe nínú ayé wa lónìí, pàápàá jùlọ tó pé ó ti mú wa bọ́ pátápátá lọ gbogbo tí jẹ́ ègún àti májẹ̀mú ọ̀ràn, àti wípé ó ṣe gba ọpẹ́ àti ìyìn. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àti àwa táwọn ń bẹ níbi àti tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, nítorí pé ìwọ ti ṣe bẹbẹ nínú ayé wa ẹnìkọ̀ọ̀kan wa, kò tún sẹ́nì kankan tó tún kù tí ó nínú ègún àti májẹ̀mú náà àbí ní oko ẹrú mọ́, a sọ wípé ó ṣe gba ọpẹ́ àti ìyìn wa, nítorí pé gbogbo ìkọlù ayé ẹnìkọ̀ọ̀kan wa, gbogbo ẹ̀tọ́ ẹnìkọ̀ọ̀kan wa, ìwọ ti gbà padà, sọ wípé ó ṣe gba ọpẹ́ àti ìyìn wa. Títí la ó mọ yìn ọ́ láti mọ gbé orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó dá wa láre, ó súre fún wa. Ẹ̀jẹ̀ Jésù Kristi ó fi sọ wá di mímọ́. Láti àkókò yìí lọ, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín wa, àní ó di gbígbà padà fún wa pátápátá. Ẹnikẹ́ni ò tún ní pàtàkì àti gbà kó lọ́wọ́ wa mọ́. Gbogbo ogun amúnisìn, ogun akónilẹ́rú, ó dópin nínú ayé wa. A di òmìnira pátápátá, a wọ ilẹ̀ ìlérí wa lọ. Ẹni tí ó dá wa padà sóko ẹrú kò sí mọ́. Àti àwa tá à ń bẹ níbí àti ẹni tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wà, bẹ́ẹ̀ ni ó rí fẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run, nítorí pé oore ọ̀fẹ́ ti Bàbá mi mọ́, ó fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Títí láì sì mọ iye Ọlọ́run lógo, a sì mọ ní èrè lójoojúmọ́. Ògo ní f'Olúwa lókè ọ̀run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo f'Olúwa lókè ọ̀run.